Ifá o, ibo ló ń jẹ ọ̀rẹ́ ti wá láàárọ̀ yìí?
Malians, Malians, Malians.
Tánu?
Malians, Gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀.
Ta ló wà lórí ìlà? Ah, ẹ̀sọ́ ọmọ mi nù. Ẹ̀sọ́ ọmọ mi, atọ́nà ni ó jẹ. Ọ̀dọ̀ rẹ̀ ní Ifá fẹ́ gbàjẹun láàárọ̀ inú. Ẹ̀sọ́ ọmọ mi.
MD Ibado. Ọ̀nà ẹ̀wọ̀n
Hello, ẹ̀sọ́ ọmọ mi.
Hello, daddy.
Gbogbo òkè òkun kọ́?
Ṣàlàáfíà lẹ wà?
Àwa nu.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Ọjọ́ mẹ́ta nu.
Àìwò daddy, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ó yẹ kí n ti fi nǹkan ránṣẹ́ sí yín. Bọ̀tẹ̀ yín náà mọ àrùn kògbóògùn tó wà ń ta ẹ̀, kọ́lọ́run ṣàánú wa ẹ̀, gbogbo àlà ń bomú wa káàkiri bíi lágbájá ẹ̀. Ẹ má bínú sí mi sà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. But mo mọ̀ pé màá ṣàfihàn kankan ṣọwọ́ sí yín, ó yẹ kí n ti fún yín lówó. Ẹ má bínú tí gbogbo kíní bá kẹsẹ̀ lẹ̀, ẹ má bínú.
Ah ah, ọmọ lágbára o. Ṣé ti Kòbókó Festus tó ń pa gúngún, tó ń pa gúngún?
Àbá bàbá yìí fọ́ níjà.
Ìmú ní kankan, ìmú ní kankan.
Daddy, coronavirus ló ń pè é, coronavirus. Ẹ má yẹ kó gbọ́ lẹ́nu yín sà. Ah.
Gbẹnu rẹ sọ́hun, yín tó bá ti ń ná yàn débi-débi pọ́npá yàn ni wọ́n pè ní kòbókó. Kòbókó wọ́n ń pè é. Ah, ṣé ìwọ ọjà kòbókó àwọn sọ́jà rí ni àwọn ọ̀nà ọmọ kíyẹ́ òtútù náà.
Bàbá yẹn ti já jù.
Wo ọmọ mi, yẹn sọ àsìkò jẹun wa ló dé yìí, àfi kó yára rẹ ní bírèènì.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Kó jẹ́ kó rí o pé tó mọ̀ pé tí tọmọ ẹranko bá bàjẹ́ níjù, ẹnu èèyàn ò lè dún sọ̀mùsọ̀mù nílé.
Ok.
Ìyẹn ni wípé títẹni kó bàbá jẹ ẹ sọ ẹnì kò ní dáa.
Yẹ́ẹ́.
Wọ́n bí àwọn bàbá bàbá rẹ tí ṣe àwọn irúnmọlẹ̀.
Ok.
Abẹ́ ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ wọn ń gbé, gbogbo wọn sì ti ń kọ̀m̀pìlẹ́nì fún mi tipẹ́tipẹ́ pé àwọn fẹ́ gbé fúláàtì, àwọn fẹ́ gbé mánsàn.
Ok sà.
Owó nù láti fi ṣe gbogbo rẹ̀. Lórí tó ń kọ̀m̀pìlẹ́nì pé ẹ̀ẹ́n tó ṣe yín mọ́lẹ̀ òjò kó owó sẹ́ndì sí mi. Ọ̀ àmọ̀ nǹkan tó ṣe ẹ̀ sọ.
Ok sà.
Gẹ́gẹ́ bó ṣe mọ èmi bàbá rẹ wípé èmi ò takú láyà, ọ̀bá kújà, ọ̀la kú mọ́lẹ̀, kó tó wá rọ̀ṣọ̀ kúdà lẹ́sìkú lẹ́nu, kó tó wá mú kúdé mọ́lẹ̀ bí ẹran. Èmi mọ̀ ní ẹni kọ́ ọmọ ẹni mọ̀ ọkọ́, èmi ẹ̀kúta gírígbẹ́rẹ́ níjà èmi ni. Ó jẹ́ kí wọ́n mọ ọ̀rọ̀ yẹn tí bàbá rẹ̀ ń ṣe gẹ́gẹ́ bó ti jẹ́ pé wọn náà ìlú òyìnbó tó wa ọfọ́ kúlà bí ìsànà ẹlẹ́ta ọmọdé mọ̀ àgbà mọ̀, gbogbo tó bá sì sọ fún wọn, wọ́n fẹ́ gbà sí ọ lẹ́nu. Wà á ní oní bàbá kan lẹ̀ Nàìjíríà, ó ti ní oògùn téèyàn fi ń wo ìwòsàn kòbókó fẹ́ sọ sí wọn.
Ok.
Àwọn ọmọ kan tó ṣe tó èèyàn ọkọ̀ pin náà kan níṣojú àwọn èèyàn kó tó lè gbà yẹn gbọ́.
Yẹ́ẹ́.
Agbára sọkúdalẹ̀ o, kò wo ara rẹ lọ́hùn. Ẹ sọ ọ ṣàkíyèsí nǹkan pé kankan wọlé sí ọ lára.
Ó wọlé sí mi lára lóòótọ́.
Ọ̀gá rẹ̀ wọ̀ mí, ó ṣàkíyèsí ẹ, o ti dá lágbára nu, agbára ọjọ́ kan wá ni o.
Ẹ mo fi ilẹ̀ lára mi. Mo fi ilẹ̀.
Àwọn ọmọ nǹkan tó ṣe ẹ̀yìn o, ọ wà gbéra pa, ọ lọ sí ilé ìwòsàn ẹ̀yìn ibi tí wọ́n ti ń wo àwọn tó lárùn kòbókó census.
Ẹ kí lè sọ, daddy?
Tó bá ti wá débi tí wọ́n ti ń ṣe ìwòsàn fún wọn, ó ní kíkọ́ dìde kó gbéra pa lórí ibùsùn, wà wá sísí lára ẹ̀mẹ́ta. Asin alákọ̀ọ́kọ́ nu, asin ẹlẹ́ẹ̀kejì, asin ẹlẹ́ẹ̀kẹta. Wà wá ní kí wọ́n yọ kíní ìbomú rẹ̀ kúrò, àwa padà sìn sí wọlé alẹ́ kan lọ́ba tán. Ara ẹ̀ bá yá.
Kémi lọ sí ilé ìwòsàn. Àwọn tí àìsàn ti mú mọ́lẹ̀ mú ẹ̀kọ́ sí mi lára.
Lára ẹ̀ bá yá, mọ́sẹ̀ yọnu, ara ẹ̀ ti yá. Wo tó bá fi lè sòyún lásán, wo adolókìkí, adológo, adolówó nù. Ah, wọ́n mọ̀ ṣùgbọ́n rẹ ni pé tó wá bá wọlé sàn, wá bá wọlé sàn, wọ́n wá máa dàrẹ́tì wọn sọ́dọ̀ bàbá rẹ tó mẹ́lẹ̀ Nàìjíríà.
Ṣé daddy ń jẹ́ mọ nǹkan tẹ́ ẹ̀ sọ ṣá? Irọ́ o, ah, kò jọ o. Kò sí nǹkan tó jọ o, mi ò lè lọ o. Ah, wọn lọ́mọ kì í kọ̀rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu bọ̀, kò ṣe bí ti eléyìí o. Ah, láíláíláíláíláí.
Ah, ọmọ àlẹ́ ní ọ̀rọ̀ ẹ̀ sọ.
Ẹ̀mí àwọn tó máa ń wà nínú ibẹ̀ yẹn tó bá yẹ yapa tó yẹn. Àìrọ̀ daddy, mi ò lè ṣe bẹ́ẹ̀ o. Ah.
Dìdìrí sórí rẹ ni ò ní lè ṣe bó.
Kò sí nǹkan tó jọ, mi ò lè ṣe, mi ò lè ṣe. Ah, mi ò lè ṣe, daddy. Ẹ wo, ẹ mọ́ ẹni kúrò ń bẹ. Ẹ wo daddy, tí bá ti gẹ́tò owó oúnjẹ, màá send owó oúnjẹ yín sí yín. Ẹ wo, màá send owó oúnjẹ yín sí yín.
Ó fẹ́ kí bàbá rẹ ó dolówó ni ẹ̀yin sọ fẹ́ kí bàbá rẹ ó kú sínú ìṣẹ́ àti òṣì tó ń bá ajá yìí.
Ah, ẹ wo daddy, mi ò lè ṣe bẹ́ẹ̀. Ah, abiru bàbá wo lè lé nítorí Ọlọ́run? Ah, tó bá ṣe pé bàbá yìí kò jẹ́ bàbá mi, màá sọ pé ọmọ àlè ni bàbá yìí. Ẹ sà, ẹ síìkì sà.